I want to read Isaiah chapter 62. Mo fẹ́ ka ìwé Isaiah orí 62. Ó kà báyìí pé, nítorí ti Síónì èmi kì yóò dákẹ́, àti nítorí ti Jerúsálẹ́mù èmi kì yóò sinmi, títí òdodo rẹ̀ yóò fi jáde bí títàn ìmọ́lẹ̀, àti ìgbàlà rẹ̀ bí fìtílà tí ń jó. Àti àwọn kèfèrí yóò rí òdodo rẹ, àti gbogbo ọba yóò rí ògo rẹ. A ó sì fi orúkọ titun pè ọ́, èyí tí ẹnu Olúwa yóò dárúkọ. Ìwọ ó jẹ́ adé ògo pẹ̀lú lí ọwọ́ Olúwa, àti adé oyè ọba lí ọwọ́ Ọlọ́run rẹ. A kì yóò pè ọ́ ní ìkọ̀sílẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni a kì yóò pe ilẹ̀ rẹ ní ahoro mọ́, ṣùgbọ́n a ó pè ọ́ ní Hefṣibah, àti ilẹ̀ rẹ ní Beulah, nítorí inú Olúwa dùn sí ọ. Okay, a ó sì gbé ilẹ̀ rẹ ní ìyàwó. Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin tí gbé wúńdíá ní ìyàwó, bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ ọkùnrin yóò gbé ọ ní ìyàwó. Àti bí ọkọ ìyàwó tí í yọ̀ sí ìyàwó, bẹ́ẹ̀ ni Ọlọ́run rẹ yóò yọ̀ sí ọ. Èmi ti fi àwọn alóre sórí odi rẹ, ìwọ Jerúsálẹ́mù, tí kì yóò pa ẹnu wọn mọ́ lọ́sàn-án àti lóru títí láé. Ẹ̀yin tí ń ṣe ìrántí Olúwa, ẹ má ṣe dákẹ́. Ẹ má ṣe fún un ní ìsinmi títí yóò fi fi ìdí Jerúsálẹ́mù múlẹ̀, tí yóò ṣe é ní ìyìn ní ayé. Olúwa ti fi apá ọ̀tún rẹ̀ àti apá agbára rẹ̀ búra. Lóòótọ́ èmi kì yóò fi ọkà rẹ ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ́, bẹ́ẹ̀ ni àwọn ọmọ àjèjì kì yóò mu ọtí wáìnì rẹ èyí tí ìwọ ti ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n àwọn tí ó ṣà á jọ yóò jẹ ẹ́, wọn ó sì yin Olúwa, àti àwọn tí ń kó o jọ yóò mu nínú ààfin mímọ́ mi. Ẹ kọjá lọ, ẹ kọjá lí ẹnubodè, tún ọ̀nà àwọn ènìyàn ṣe, kọ́ bèbè òpópó, ṣá òkúta wọ̀n-ọn-nì kúrò, gbé ọ̀págun ró fún àwọn ènìyàn. Kíyèsi i, Olúwa ti kéde títí dé òpin ayé. Ẹ wí fún ọmọbìnrin Síónì pé, wò ó, ìgbàlà rẹ dé, wò ó, èrè rẹ wà pẹ̀lú rẹ, àti ẹ̀san rẹ níwájú rẹ. A ó sì máa pè ọ́ ní ènìyàn mímọ́, ẹni ìràpadà, ẹni ìràpadà Olúwa. A ó sì máa pè ọ́ ní ìwárí, ìlú àìkọ̀sílẹ̀. Àmín.